Aláròye máa wí o.
Obìnrin yìí mà dájú o, ó sì gún ọkọ rẹ̀ pa lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n ṣe ìgbéyàwó. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, ọ̀dọ̀ àwọn agbófinró àgbègbè kan tí wọ́n ń pè ní Tashar Aibo níjọba ìbílẹ̀ Jibia nípínlẹ̀ Katsina ní ìyáálé ilé kan tó gún ọkọ rẹ̀, olóògbé Dan Gaske Maimasara, pa wá tó ti ń fẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀ lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kọkànlá ọdún yìí làwọn olólùfẹ́ méjì náà ṣègbéyàwó alárinrin nílùú Tashar Aibo níjọba ìbílẹ̀ Jibia nípínlẹ̀ Katsina. Nígbà tó máa fi di ọjọ́ Àìkú Sannde ọjọ́ 23 oṣù kọkànlá ọdún yìí ní ìyáálé ilé náà bá bínú gún ọkọ rẹ̀ pa pẹ̀lú ọbẹ̀ asọ̀rọ̀ olójú méjì lásìkò tí olóògbé náà ń sùn lọ́wọ́. Igbe oró tí olóògbé náà ké síta ló jẹ́ káwọn ará ilé mọ̀ wípé nǹkan ti ṣe ọkọ ìyàwó yìí. Wọ́n sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún ìtọ́jú, ṣùgbọ́n nígbà tí wọ́n fi máa gbé e débẹ̀, ó ti kú. Làwọn dókítà bá ní kí wọ́n dá òkú rẹ̀ padà sílé. Àwọn ọlọ́pàá tí wọ́n fọwọ́ òfin mú ìyàwó rẹ̀ tí í ṣe àfúrásì ọ̀daràn náà béèrè ẹ̀ṣẹ̀ tí ọkọ rẹ̀ ṣẹ̀ tó fi gún un pa, ṣùgbọ́n kò rí àlàyé gidi kan ṣe. Èyí ló fà á tí wọ́n fi fọwọ́ òfin mú un lọ sọ́dọ̀ wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ikú tó fi pa ọkọ rẹ̀. Lásìkò tí à ń kóròyìn yìí jọ, iléeṣẹ́ ọlọ́pàá náà kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n ọ̀dọ̀ wọn ni àfúrásì ọ̀daràn náà wà báyìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.